Ló ń gbé ọkùnrin yìí jáde, ló ń ṣe interview fún gbà yẹn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbọ́n mi sí omi ò tó, ó wá ṣẹlẹ̀ láàrin wọn. Nǹkan méjì ni mò ń sọ fún yín kó máa ṣẹlẹ̀. Bí ò bá jẹ́ ọ̀rọ̀ owó, bí tó ní dúnàdúrà wọn láti jẹ́ pé ọ̀rọ̀ ìlara wà bẹ́ẹ̀. Number one, wòlíì Tibetan, Tibetan, mi ò mọ̀ yín. Àwọn èèyàn ti sọ̀rọ̀ yín, inú mi dẹ̀ dùn bọ́n ṣe sọ̀rọ̀ yín tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ disappoint mi tẹ́ bá ń gbọ́ káàkiri. Ẹ dẹ̀ fẹ́ kẹ́ mọ kíní kan o, sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn tó bá ń fa lọ, ó máa padà la bàbá yìí mọ́lẹ̀ tí ò bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, wòlíì ni mí, Daniel Ayọ̀lá ni mò ń jẹ́. Mi ò popular bí ti gbogbo wọn bọ̀ kán wá wádìí dáadáa, Abẹ́òkúta ni mo wà. Bí ò bá sọ́ra, ọmọkùnrin yẹn máa là á mọ́lẹ̀ because cradle of his life kò sẹ́yìn ọmọ yìí. Sọ̀rọ̀sọ̀rọ̀ dẹ̀ ló ń àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ mọ̀rọ̀ sọ jù wá lọ. Iṣẹ́ profession ẹ̀ ni. Ó ti ń sunkún already, àwọn èèyàn ń sunkún fún already, ṣùgbọ́n gbogbo ara ẹ̀ láti irun orí ẹ̀ dé èékánná ẹsẹ̀, ẹkún ni. Wọ́n ń wò yàn níwò ẹkún, wọ́n ń wo rẹ̀ nípò ẹ̀rín, wọ́n ń wo rẹ̀ ní àwòrán ẹ̀rín. Àwọn ayé dẹ̀ ń sunkún fún pé wọ́n gan sunkún fún rẹ̀, kò mọ̀ pé inú ẹkún lòún wà, kò pé láti irun orí ẹ̀ dé èékánná ẹsẹ̀, ẹkún ni. Ọlọ́run ò dùn inú, ó lọ gbé pákẹ́ẹ̀tì ṣúgà, òun jẹ́ kí o lè fi rí dùnú. Òun ni sórí irú àwọn wọ̀nyẹn. Kẹ́tẹ̀ tó continue sir, anytime tẹ bá ti rí pé ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wòlíì ń bá ọ̀rọ̀ ẹnìkan jà, kò jọ bí olè, kò jọ bí bóyá ẹ̀ ń jà sí nǹkan, bí ẹ̀ ń jà sówó, bí competition, bí pé ẹ̀ ń jà, ẹ̀ ń du customer. Ẹgbẹ́ mo sọ fún jọ́ yẹn níjọ́ kan pé kò sí pásítọ̀ tó bá ti ṣe pé owó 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 ló ń wá, kì í ṣe pé ọmọ ìjọ ló ní, customer ló ní. Bẹ́ẹ̀ ni, customer yàtọ̀ sí congregation. Customer ní pé àwọn alábàárà.
Pé kì í sọmọ ìjọ ló ní.
Ní ọmọ ìjọ kọ́ ló ní customer, oníbàárà ló ní.
Kí ni wọ́n ń tà tán bára?
Ṣebí ó parọ́, ó gbowó, ó sì ta nǹkan kan náà ni. Báwo ni mowó wá, owó tẹ̀ sí ṣe transaction ti mọ ọ̀nà kọ́nà tó lè fi máa gbowó lọ́wọ́ ìyẹn, transaction ti lọ. Ọ̀rọ̀ tó ń sọ náà síbẹ̀ ní tó gbé jáde nínú ọ̀rọ̀ náà nìyẹn náà jọjà. Ẹni tó máa yí nìkẹ́ àti yìnyín ní ìpadà ẹ̀ ló ń bájà, ṣebí yẹn ló gbé jáde. Àìmọye àwọn anointed men of God, omi wà ní village, omi ìsalágbàro, omi ò ríyàn gbé jáde náà. Tó bá ṣe wípé brother tèmi ni, advice máa sọ fún mi pé kó lọ settle pẹ̀lú bọ̀bọ̀ yẹn, kó lè jọ ṣe program padà, káwọn èèyàn gbàdúrà, kí inú àwọn èèyàn dùn, kó fà mọ́ra. Torí tí ò bá fà mọ́ra, tó bá dé, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ gbọ́n náà.
Ọlọ́run ló lọ́gbọ́n.
Ẹ̀ tó bá ti dé pé sọ̀rọ̀sọ̀rọ̀ ń confront wòlíì, ẹ̀ ti mọ̀ pé wòlíì yẹn yẹ̀yẹ́ rẹ̀, Ọlọ́run dẹ̀ ní dáhùn. Èmi kọ́ lọ́nà bọ̀, mo sọ fact fún yín. Àfọ̀gbọ́n ṣe pípọ̀ òun rí. Wàá wá máa kó ti "Touch not my anointed, touch not my anointed." Is the anointed holy? Is the anointed position himself in the right place? Why should a man of God, why I'm very sorry, why should a man of God kẹjọ máa ṣe dúnàdúrà, kẹjọ máa bú yín lórí TV? Ah, bàbá ló yẹ kó jẹ́ fún. In fact, ó yẹ kó bú ẹbú ẹ kó dẹ̀ dákẹ́, bí bàbá wa kan tó ń pè ní TB Joshua yẹn. TB Joshua, nǹkan tí TB Joshua fi la ọ̀pọ̀lọpọ̀ men of God in the whole world ni pé bó o bú dọ̀la, kò ní dáhùn. Wọ́n tó wò wá káàkiri, ẹ bí wá sí pé ọ̀rọ̀ ti Àṣàbẹ́ àbíkílẹ̀ forúkọ ẹ̀ àti Tibetan, ẹ fìyẹn lẹ̀ o, ẹ má fi spiritual sí rárá.
Àṣàbẹ́.
Ọ̀rọ̀ yẹn ti di ọ̀rọ̀ ìdúnadúrà, wọ́n ń ṣòwò ni.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Pẹ́pẹ́yẹ ló níjó, ìyànjú ladìyẹ ń gbà, irọ́ ni pẹ́pẹ́ ń pa, àjà ló lẹ́rù. Àtúndé ní dédé àsìkò yìí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ Ní gbogbo ibi tí ẹ ti ń wò wá jákèjádò àgbáyé, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, mo mọ̀ pé tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Apostle Daniel Adéníyì Ayọ̀ọ́lá, mo kí yín sà.
Ẹ káàbọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Tọ́ àwọn ọ̀rọ̀ kan ń jà rìnrìn lọ́wọ́ níbi tí àwọn méjì kan tí wọ́n yìí ṣe àìmọ̀fólóko, Tibetan àti Àṣàbẹ́, tí wọ́n ti ń bára wọn mú nǹkan lẹ̀ láti bí ọdún tó kọjá. Ṣùgbọ́n láìpẹ́ yìí ni Àṣàbẹ́ fúnra ẹ̀ ló jáde síta, ló ní gbogbo àwọn ọ̀rọ̀ eléyìí tí wọ́n padà gbé jáde àti ẹ̀sùn tí wọ́n fi ń kàn òun ló jẹ́ pé kò yí ṣe òótọ́ olóòkan. Pẹ̀lú èyí, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, láàrin Àṣàbẹ́ àti Tibetan, ibo ni nǹkan ti ń wọ́ wá?
Ẹ ṣé o, ẹ kú ètò. Gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé, mo kí yín ní ọ̀sán yìí.
Ẹ ṣeun.
Ṣe rí, tó bá ti di pé gbọ́n mi sí omi ò tó láàárín ọ̀rẹ́ méjì, ọ̀rẹ́ tàdé ń sọ yìí jẹ́ ìkan dàbí bàbá nínú Olúwa, láàárín bàbá nínú Olúwa àti ọmọ ìjọ ni, àbí ẹnìkan tó jẹ́ wípé ó close mọ́. Kò ṣe nǹkan tó ṣe, kò ṣe nǹkan tó jọra wọn rárá, kò yẹ ká gbọ́ láàárín wa rárá.
Pé kò yẹ ká gbọ́ láàárín àwọn méjèèjì.
Gbọ́n mi sí omi ò tó Kò yẹ, kì í ṣe irú àwọn méjèèjì yẹn. Tó wáyé pé business partner ni, ọ̀tọ̀ nìyẹn. Tó wáyé pé colleague ni wọ́n, ọ̀tọ̀ nìyẹn. Profession wòlíì Tibetan àbí kílẹ̀ pé wọ́n àti arákùnrin Àṣàbẹ́ yìí, profession yàtọ̀ síra wọn.
Àṣàbẹ́. Oníròyìn
Profession wọn yẹ kó complement ara wọn ni.
Pé kò yẹ kó against ara wọn.
Kò yẹ kó against ara wọn. Nǹkan méjì ló máa ń rí bẹ́ẹ̀. Nǹkan méjì ìsáyédà, kó jẹ́ pé ìlara wọ̀ ọ́, ṣé ń gbọ́, tàbí dúnàádúrà.
Ìdúnàdúrà.
Ìdúnàádúrà ò wọlé, kò bọ́ sí.
Ìdúnàdúrà bíi báwo? Kò tí ì yé mi dáadáa sà.
Ìlara in the sense that wọ́n jọ bẹ̀rẹ̀ láti ilẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Òun ló wà nídìí publicity.
Ìyẹn pé presenter yẹn ló ń ṣe
Presenter yẹn
ló ń gbé jáde, ló ń ṣe interview fún.
Ló ń gbé ọkùnrin yìí jáde, ló ń ṣe interview fún gbà yẹn, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbọ́n mi sí omi ò tó, ó wá ṣẹlẹ̀ láàárín wọn. Nǹkan méjì ni mò ń sọ fún yín kó máa ṣẹlẹ̀.
Like I said, I never ever wanted to reply any of the allegations put to me or raised against me. God used us in a very long way to discover him, and we worked so hard. We worked so hard for that reputation to be built. But when something that is very unfortunate happens, something that is almost like near unto death, then you have to take your look, you have to take your work, you have to walk away. Yorùbá will say, "Ogún ọmọ kò ní ṣeré fógún ọdún."
Bí ò bá jẹ́ ọ̀rọ̀ owó, bí tó ní dúnàádúrà wọ́n láti jẹ́ pé ọ̀rọ̀ ìlara wà bẹ́ẹ̀. Ìlara in the sense that bóyá Tibetan mọ ìpìlẹ̀ ẹ̀ àbí kò mọ ìpìlẹ̀ Tibetan, tó wá jẹ́ pé ó wá di pé ìwúgẹ̀dẹ́.
In fact, when we met him, we met him in a very sorry state. We met him in a very low downgraded state. We met him in a very, you know, in a backward state. We met him in a state whereby he needed help, whereby he needed to be upgraded, whereby he needed to be celebrated in our own way. And knowing me for who I am, I'm not a monetized person. I don't monetize kindness and I don't monetize goodwill. I do what I need to do. I promote who I need to promote. I leave it to your conscience. If you say thank you, good enough. If you don't say thank you, bad enough for you.
Láàárín ẹnìkan sẹ́nìkan, nǹkan tó máa ń sábà ṣẹlẹ̀ nìyẹn, ṣùgbọ́n ẹ máa bẹ́tò lọ.
Ó dà ẹ níbi ọ̀rọ̀ tó ń wà yìí, Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí comment, wọ́n ń sọ̀rọ̀ jáde. Àwọn kan ní Àṣàbẹ́ pòun ló ní lọ́wọ́, àwọn kan ní Tìbẹ́tàn òun ló ní lọ́wọ́. Ẹ gbọ́, ta ni ká bú, ta ni ká Ẹ ṣì ká wò.
Àwọn méjèèjì ló ní lọ́wọ́. Ṣé bí wọ́n tàwọn síra wọn àbí wọ́n tàwọn síra wọn?
Wọ́n ń gbé àwọn iṣẹ́ jáde takora wọn.
Wọ́n gbé iṣẹ́ jáde takora wọn. Number one, wòlíì Tìbẹ̀tàn, mi ò mọ̀ yín. Àwọn èèyàn ti sọ̀rọ̀ yín, inú mi dẹ̀ dùn wọ́n ṣe sọ̀rọ̀ yín tẹ́lẹ̀, ṣùgbọ́n ẹ disappoint mi. Tẹ́ bá ń gbọ́ káàkiri gbogbo àgbáyé báyìí, ẹ disappoint mi pẹ̀lú nǹkan tí mo gbọ́ yẹn.
If you say thank you, good enough. If you don't say thank you, bad enough for you. I told God at the beginning of this backlash, when he started coming out to talk about me, to sponsor people to lie against me, and to say things that I never believed could be said. You said something like, "Oh, Asabe is the horse that you, Prophet Marcus, rode to the palace. That then when you rode the horse to the palace, you now tied down the horse, and one day the horse lose itself, and the horse now went into the market." Ẹ ń kà ní Ọlọ́run adé, Ọlọ́run á wò yín sàn. Mo mọ̀ pé àwọn nǹkan mìíràn tẹ̀ ń sọ lẹ́yìn mẹ́ta ibi kíyàn máa kà ẹ. Olúwa fúnra rẹ̀ ló ti ọwọ́ bọ ọpọlọ yín. And towards the end of this video, I'm going to tell you what happened.
Ó dé stage kan nínú Bíbélì, wọ́n sọ pé ó tó gẹ́, ọmọ Léfì, ẹ padà sẹ́nu bodè yín. Ọmọ Léfì, iṣẹ́ ìránṣẹ́ la fi hàn wọ́n. Àníkọ́mọdé Léfì máa jà sówó, torí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn sì ó ti dọ̀rọ̀ bíi pé wọ́n ń jà sówó, wọ́n ń jà sípò, wọ́n ń jà sókìkí ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ kíní kan o. Sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn, ìkílẹ̀ orúkọ wọn, Àṣàbẹ́ àbí?
Àṣàbẹ́.
Èmi ò mọ̀ náà rí o. Tó bá ń fa lọ, ó máa padà la bàbá yìí mọ́lẹ̀ tí ò bá sọ̀rọ̀.
Bí Olúwa ṣe kọ́kọ́ nìyẹn. Èmi ò sì ń ṣe ẹṣin tó ń dè mọ́lẹ̀ bọ̀. Tó wáyé pé ẹ̀tẹ̀ ti dè mí mọ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ Olúwa ti tú mi sílẹ̀. Ẹ àwọn tá a tún dè mọ́lẹ̀ lolúwa tún máa tú sílẹ̀ láìpẹ́ lágbára àṣẹ Èdùmàrè. Tó wáyé pé ẹ dè wá mọ́lẹ̀, tẹ lò wá fún ọdún bí 10 tá a fi wà lọ́dọ̀ yín, because ní àárín ọdún 10 yẹn náà, kò sí nǹkan kan tí ẹ fún wa láàárín ọdún 10 yẹn. Kì í ṣe pé ẹ sọ pé gba ilé ọ̀, gba ilẹ̀ ọ̀, gba mọ́tò. Even gan, láàárín ọdún 10 tá a fi wà pẹ̀lú yín, ẹ sọ rí ní December pé ẹ jẹ́ káwọn Àṣàbí gbé àpò rice ẹ kọ́ lọ pín. Kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ rí. I said, "What do you mean?" He said, "Èmi ò mọ̀ bí àṣẹ gbogbo kí ní tẹ̀ ń ṣe yẹn, ṣe free free lẹ́ ń ṣe pé ah, bàbá ló jẹ́ kí n mọ. Bàbá bẹ̀rẹ̀ sí ní fi yín bú mi pé tí bá ti fẹ́ gbowó mi, bàbá máa delay mi, kọ́ wọ́n fún mi 20,000 check mi, kọ́ fún mi lówó mi, á dẹ̀ di pé kí n lọ, kí n bọ̀, kí n sùn ìjọ́ kejì pé bàbá tó ìgbà tó yẹ wà bẹ̀rẹ̀ sí ní bú mi, Àṣàbí òun gbowó, ìwọ náà nìkan ló ń gbowó, ìwọ nìkan, owó, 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 Àṣàbí nìyẹn, kò ń gba kọ́bọ̀, kò ń ṣe kíní kan. And I was like, "Yes, that is me."
Bẹ́ẹ̀ ni, wòlíì ni mí, Daniel Ayọ̀lá ni mò ń jẹ́. Mi ò popular bí ti gbogbo wọn ọ̀bọ̀ kan wá wádìí dáadáa. Abẹ́òkúta ni mo wà. Tó bí ò bá sọ́ra, ọmọkùnrin yẹn máa là á mọ́lẹ̀, because cradle of his life kò sẹ́yìn ọmọ yìí. Sọ̀rọ̀sọ̀rọ̀ dẹ̀ ló ń àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ mọ̀rọ̀ sọ jù wá lọ. Iṣẹ́ profession ẹ̀ ni. Ó yẹ kó dákẹ́ fún as a man of God, àbí kó wá.
Tó bá wá dákẹ́, tó wá ń fi ọ̀rọ̀ tí ò ṣe tèèyàn lọ́yàn ńkọ́? Irú yẹn tún ńkọ́?
Ó ní bá ṣe máa ń ṣe.
Torí àwọn kan sọ bẹ́ẹ̀ pé tó máa lọ ń fọ̀rọ̀ tí ò ṣe tèèyàn lọ́yàn, ṣéèyàn wà ní sọ̀rọ̀ náà síta ni?
Ó yẹ kó dákẹ́ fún bọ̀. Tí ò bá lè dákẹ́, ó ti wọ́ láti ilẹ̀ nìyẹn. Ó ti wọ́ láti ilẹ̀ nìyẹn. Tí ò bá ti lè dákẹ́, ó ti wọ́ láti ilẹ̀ nìyẹn. Mo gbẹ́gbọ́n nǹkan tí mo sọ fún yín.
Àgbọ́yé.
Kí ni mo mí ìbáyìí? Ó ti wọ́ láti ilẹ̀. Wọ́n ti ń bára wọn flow láti ilẹ̀, òun ló fà á. Tí ò bá dẹ̀ ti wá dákẹ́, àmì tí ò bá lè dákẹ́, wọ́n á ti mọ̀ wípé wọ́n ń figagbága ni.
Ẹ tá bá ní àwò, ẹ sọ̀rọ̀ pé láti ilẹ̀, láti ilẹ̀, láti ilẹ̀, ẹrú àwọn kan wo ló ti lè ṣeé ṣe kó máa ṣẹlẹ̀ tó lè wá bírú ẹ̀ létà?
Wọ́n ti ń jà sówó tàbí kán máa jà sóbìnrin.
Ẹ Àṣàbẹ́ máa ń sọ pé òun ò gba wá ń kọ́bọ̀, òun ò sì béèrè owó lọ́wọ́
Kí ló wá fa kí ló wá fa pé wọ́n ń ta òun sí àwọn?
When we met Prophet Tibetan, we met him in a very back, slummy environment. Some of the videos I'm showing you now.
When you look at what we are doing now, you said something.
When there is rain, people brought out their basins and plastic and drums to collect water.
Ló fà á tí ò bá sówó, bóyá wọ́n jà sóbìnrin, tí wọ́n bá jà sóbìnrin, nǹkan kan wà ń bẹ̀, àbí kẹ́nìkan ti máa gbéraga láàrin àwọn, àbí tó bá jẹ́ pé àbí tìbẹ́tàn tó ń lo ẹlòmíì yàtọ̀ sí òun tẹ́lẹ̀, bóyá ó ti tó ta mọ́ ẹlòmíì, nǹkan máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó wáyé pé ọkùnrin àṣàbẹ́ yẹn ń sìn, tó yẹ pé ó mọ̀ nípa ìbẹ̀rẹ̀ ẹ̀, ó dẹ̀
Àṣàbẹ́ sọ ó láwọn ó lóun lòun lọ gbé jáde láti inú àìjẹ́ nǹkan kan tó máa bẹ̀rẹ̀ sí gbé sórí ayélujára, ṣe interview fún un, ṣùgbọ́n ó sọ nínú fídíò tó gbé jáde.
Bóyá ó ti rẹ́ lòmíì. Problem táwọn èèyàn ní náà nìyẹn. Àwọn kọ̀ọ̀kan wà, wọ́n máa ń lò yàn lọ ni. Àwọn tó bá ti ń lò yàn lọ, mo preach message kan ní Sunday, antagonist òun ni title ẹ̀, alátakò. Alátakò máa ń lò yàn lọ ni. Òun tó bá ti wá lò ẹ́ lọ, tó bá ti wá rí pé òun lò ẹ́ tán, nǹkan tó yẹ kó gbà lọ́wọ́ òun ò rí gbà lọ́wọ́ ẹ̀, á wá lọ ta ẹ́, á wá lọ ṣe alátakò sẹ́lòmíì tó máa help ẹ, á tún wá lọ ṣe alátakò fún ọ̀gán lọ́dọ̀ ẹni tó máa help ẹ.
This backlash when he started coming out to talk about me, to sponsor people to lie against me, and to say things that I never believed could be said. He said something like, "Oh, Asabe is the horse that you, Prophet Marcus, rode to the palace. That then when you rode the horse to the palace, you now tied down the horse. And one day, the horse lose itself, and the horse now went into the market, and the horse started running into things, into okra, into alubosa, tomato, and the horse was going everywhere, and people started stoning and beating and hitting the horse. And the horse now went back to the palace, and the horse now said, "Oh, I'm sorry, I never knew that I'm not the famous person. You, the Marcus, you are the famous."
What they are looking for is more than land.
No, I know.
So they are looking for, because Asabe is not more relevant again. What really happened is that Asabe was a horse that I ride to the palace. Asabe was the horse that me ride to the palace.
Okay.
But one day in the palace, when I was in the palace, Asabe now lose himself. He lose himself from the rope and ran into the market. And it was badly beaten. They beat him, they did everything because he didn't know how to walk in the public. He was putting his leg inside the oil, inside the okra, inside everything, and the people were pissed off. So when he came back to the, when he found his way back home, then Marcus now asked the horse, where did you get wounded? What happened to you? He said, I went to the market. I went there to go and try my popularity. And when I got to the place, I now knew that I'm not the one that popular. It was Marcus that was popular.
Then I think when you said that, when people started to tell you the interpretation of what you said, because ó dàbí pé èèyàn ń kà ní nígbà tẹ́ bá sọ yìí pé èmi ni ẹṣin tẹ́ lò láti wọnú àgbàlá ọba, pé èmi Gbénga, èmi Dan Asabe ní ẹṣin tẹ́ ẹ lò láti wọnú àgbàlá ọba, bí ìgbà tí ẹ wá dé àgbàlá, tẹ́ ẹ dé ibẹ̀ tán, ẹ wá di ẹṣin mọ́lẹ̀, ẹ ń kà ní. Ọlọ́run á dẹ̀, Ọlọ́run á wò yín sàn. Mo mọ̀ pé àwọn nǹkan míì tẹ́ ń sọ lẹ́yìn mẹ́ta ibi kíyàn máa kà ẹ, Olúwa fúnra rẹ̀ ló ti ọwọ́ bọ ọpọlọ yín. And towards the end of this video, I'm going to tell you what happened.
Ẹ mọ alátakò alákọ̀ọ́kọ́ nu Bíbélì ni.
Ta ni?
Èṣù gángan ni. Ọlọ́run fi ọmọ ènìyàn sínú ọgbà Édẹ́nì, ṣé ń gbọ́ sà? Wípé ẹ máa tọ́jú, ó ní keep it and dress it, kí máa tọ́jú ẹ̀. Number one, ọmọ èèyàn ò mọ̀ pé òun wà nù hòhò. Ṣẹ́gẹ̀tì mi báyìí, bí ẹranko ṣe wà lọ́mọ iná lọ́run ṣe dá èèyàn, ọmọ èèyàn dẹ̀ ń gbádùn ara ẹ̀. Now èṣù dẹ̀ wá bá Éfà, ó dẹ̀ sọ fún Éfà wípé ǹjẹ́ Ọlọ́run sọ wípé kó má jẹ́ pa èso? Ṣẹ̀rí pé èèyàn burúkú ni. Éfà wá dáhùn, ó ní Ọlọ́run ní ká jẹ èso, ó ní ṣùgbọ́n èso kan wà, èso ìmọ̀ nìyẹn, túmọ̀ sí pé tó bá ti jẹ èso yẹn, ìmọ̀ kọ̀ọ̀kan wà tó yẹ pé Ọlọ́run fi pamọ́ fún wa, wàá mọ̀ nípa ẹ̀. Èso wa ní orí pé ṣé wọn náà ti sọ́ọ̀sì, ó ní èso ìmọ̀.
Ó ní irọ́ lọ́lọ́run. Ó ní kí ni Ọlọ́run wá sọ? Ó ní Ọlọ́run sọ wípé tá ọjọ́ ta bá ti jẹ́ pa máa kú. Èso ní nínú Genesis chapter 2 verse 17 sí 19, ó ní èṣù wá sọ fún, ó ní Ọlọ́run ti mọ̀ wípé ojú ẹ̀ máa là wá dẹ̀ ní ìmọ̀ bí titi ẹ̀, pé Ọlọ́run tẹ̀ ẹ́ ni, pé irọ́ lọ́lọ́run wà, wípé ó dẹ̀ mọ̀ pé o ò lè kú because Ọlọ́run gan, Ọlọ́run àìkú ni. Jẹ́ èso jàre, ò ní kú.
Bí tó gbà wọlé.
Bẹ́ẹ̀ ni mo ń sọ fún yín. Ọlọ́run sọ pé àníkù wo ni Ọlọ́run sọ pé a máa kú, ó lẹ́ ò ní kú. Genesis chapter 3 verse 3, ṣó ti ń sìn? Tẹ bá wá lọ ka ibẹ̀ yẹn, Ọlọ́run sọ pé, ó ní Ọlọ́run sọ pé àwọn kú. Èṣù ní Ọlọ́run ò lè. Ìgbà tó wá ẹ bá wo Genesis chapter 3, ẹ máa rí pé contradict ara wọn. Ọlọ́run sọ pé wàá kú, èṣù ní ọ̀rọ̀ èèyàn ò lè kú. Ṣé yóò wá padà kú? Tàwa so alátakò mọ bó ṣe máa ń ṣe é.
Gbọ́ prophecy yẹn ní ìta àti nínú ìjọ yín ní ibẹ̀ yẹn bí wọ́n ṣe sọ pé ìgbà báyìí máa wá, nǹkan báyìí máa ṣẹlẹ̀, nǹkan yẹn ló dẹ̀ ti ń ṣẹlẹ̀ báyìí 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 báyìí. Nígbà tí ẹ bá sọ pé èmi ni ẹ ṣe tẹ́ ẹ dì mọ́lẹ̀ tẹ́ fi dé ibi tí ẹ dé, ó túmọ̀ sí nǹkan kan, ó nídìí. Nǹkan tẹ́ dẹ̀ fi ń sọ bẹ́ẹ̀ ni pé ẹ sì ń ṣe àwọn ètò àdúrà, ẹ dẹ̀ ń gba àwọn àdúrà òdì wípé kí ẹṣin padà wá sí àgbàlá ọba, kọba lè tún tì mọ́lẹ̀, kọba lè tún máa mú láti máa fi rìn káàkiri. So kò sí nǹkan tó yàtọ̀ láàrin tí mo sọ, the actor, the bad actor and the bad producer, the good actor and the good producer. Yes, ẹni mi ni ẹṣin tẹ́ dì mọ́lẹ̀. So bí ìgbà tí bá kà, ìgbà tí bá rí pé kíní yẹn tún yíwọ́, pé ó dá ìgbà tí bá kà nígbà tí a dá yín lò tí Tìmílẹ́yìn, which I'm going to talk about later, tó dá yín lò, ẹ tún wá yí padà, ẹni ọba àti ẹṣin, ẹṣin jáde nù àgbàlá ọba, ó lọ sájà, ó rìn jàkàjàkàjàkà láàrin ọjà. Àwọn ará ọjà sọ, wọ́n sòkúta sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó ní kùmọ̀, kó ní kóńdó. Ó wá padà wá, ó wá sọ pé òun ò mọ̀ bí òun kọ́ ọba ẹ̀ṣẹ̀ wá gùn, ó wá bọ́ sáàrin ọjà, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kí ọba ee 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 bó ṣe rí kọ́ lẹ ṣe sọ, bí Olúwa ṣe kọ́kọ́ nìyẹn.
So because he didn't have brain, whom did he learn from? We know about Dele Giwa, we know about Patutomi, we know about Abati, we know about all these great boys who has already, who did the job and they excel in it. But who is Asabe? A blogger. You start his blog in here. After leaving Kehinde, he started all these things. Then when he now saw the name, he was thinking he's the one popular. He never knew I'm the one. Yeah, he cannot go far because, you know, when a horse is an animal, Kabiyesi is a human being. But he gave us authority and audacity over animals in Genesis 2, Genesis 3. He gave us a Lord over them. Then there was one afternoon, the Kabiyesi was warming up to go for a meeting. But before he came, the horse has already untied himself by force, and he walked into the market. So he was putting his hand inside the oil, inside the honey, everywhere. So people were annoyed. Then they will start beating, throwing stone, pebble, and everything on the horse. So later the horse came home with bruises and everything on his face. Then when the king saw he now asked he said, "Where is this horse coming from?" They said he went to the market by himself. Ah, and the they have already wounded and do everything. I said, "No, no problem." He said, ah, the king, the horse now said, "I want to go and test my popularity. That's what made me to go by myself." Ah, he said, "No, you are not the one that popular. Okay, let me dress up and let us go through where you went to." So they went through the market, Ondo market, Odochida, as they were just going. Everywhere, Kábíyèsí o, Kábíyèsí o, Kábíyèsí o. He said, "Now and I know that I'm an animal." And when you look at the book of First Sam, Isaiah 40, you go and check it. Then when you look at it, he said, "Gbogbo ẹran ara ní koríko, koríko ń rọ, ìtànná ń tàn, ẹ̀mí Ọlọ́run ló mí, ìmú àwa èèyàn àlágbára."
Èmi ò sì ń ṣe ẹṣin tó ń dè mọ́lẹ̀ bọ̀ tó wáyé pé ẹ̀tẹ̀ ti dè mí mọ́lẹ̀ tẹ́lẹ̀, Olúwa ti tú mi sílẹ̀. Àwọn tá a tún dè mọ́lẹ̀ lolúwa tún máa tú sílẹ̀ láìpẹ́ lágbára àṣẹ Èdùmàrè.
So I am very very sorry to say, ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Nínú comment section, nígbà tí Àṣàbẹ́ tó sọ̀rọ̀, àwọn èèyàn kan wọ́n bẹ̀rẹ̀ sí comment síbẹ̀. Wọ́n ní ah, wọ́n nínú àhámọ́ ló wà, Olúwa Ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa yọ jáde kúrò ńbẹ̀. Mo rí comment yẹn. IMC mọ̀ wípé àwọn èèyàn ní irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, nǹkan kún bẹ́ẹ̀, ó sì kì í bẹ́ẹ̀. Ẹ gbọ́.
Ṣe rí ọjọ́ tó bá ti mọ̀ pé o ní problem, òun ló ti bẹ̀rẹ̀ sí yanjú problem.
Àárọ̀ àlétò, lọ ra ilé wa, lọ ra ilé wa, mú nǹkan báyìí wá, gba nǹkan báyìí lókè, lọ mú nǹkan báyìí wá. Kò sí nǹkan tí a sanwó fún. Even ìgbà tí a gbé àwọn èèyàn kan wá tó súnmọ́ wa, tá gbé wọn wá sọ̀dọ̀ yín, tá gbé wọn wá sọ̀dọ̀ yín, a sì tún mówó lẹ̀. Bí ẹ ṣe ń gbà lọ́wọ́ tibí lẹ́ ń gbà lọ́wọ́ tèmi náà. Àwọn nǹkan kan wà tá a ṣe tó yẹ pé a wò, we never got any value for free, and because we are advertising you, we are advertising you, we are advertising you, we are promoting you based on the truth that we felt you are saying from your mouth. That truth is what I saw and we saw, and we decided to give you all the support. But we didn't even see your akagom culture, or we didn't even look at that one. We were like, okay, oníkálukú pẹ̀lú wa tiẹ̀. Because in life, I do things for people. If you thank me, I count it as a honorarium. If you say thank you, if you give me anything, even if you come tomorrow and give me a house, I will thank you. It's honorarium. But I will not keep it. I will appreciate it in a very glaring situation. So, but it was after tọ́lọ́run lo Prophet Adébáyọ̀, Ṣẹ́gun Adébáyọ̀, láti fún yín ní query, tí Ọlọ́run lo máa yẹn from nowhere tó gbé mọ́tò fún wa. Ìdẹ̀ṣe kó gbé mọ́tò yẹn fún wa láti fi ṣèkà, ó ṣe láti inú ọkàn, because bóun ṣe máa ń ṣe nìyẹn. He's been doing that for years. He's a blind giver, he's a generous giver, he's a dangerous giver. So ìgbà tó ń gbé mọ́tò fún wa ní January 2022, ní March lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń sọ wípé, oh, ilẹ̀ kan, plot kan, afẹ́fẹ́ ilẹ̀ kan ní Lẹ́kì, ìwọ àtìyàwó ẹ kó ẹ lọ kọ́lé, ẹ lọ kó síbẹ̀. Mo dẹ̀ ń wò pé ṣé kò lè fún mi nílẹ̀ láláì ṣe pé mi àtìyàwó mi kọ́lé, a lọ kó síbẹ̀. Ó ṣe jẹ́ pé ìwọ ṣe máa ń fi hàn kan tó máa tún dèèyàn yẹn mọ́ nǹkan yẹn. Ìwọ ò lè ṣoore àṣetán kó ṣoore. Ok, bí adé bí Prophet Adébáyọ̀ ṣe fún mi mọ́tò, kó di pé àṣàbí ẹ gbọ́dọ̀ máa wá sí church, ẹ gbọ́dọ̀ máa jókòó, ẹ gbọ́dọ̀ máa ṣe báyìí. Wọn ò ṣe bẹ́ẹ̀. He did it from the bottom of his heart. He did it freely. Then in your own case, you also try to tell people most of the time as if you are doing so much. You make it look as if, oh, yeah, we are doing this, we are doing that. When you are doing nothing. In 2018, you will discover that someone very close to me, very close to me, that you know through me, very close to me, had to leave you because why? You are complaining to him that my relationship with his sister, that mi ò dá lóko òwò, mi ò fún lówó, mo kàn ń bá a sùn. You use divide and rule to even destroy relationships. He said, ẹ bó ṣe ń wá sọ́dọ̀ mi yẹn, bó ṣe ń wá yẹn, 100,000 ni mò ń fún, 100,000 ni mò ń fún. And that thing, ó kù díẹ̀ kó da ẹbí rú. And when the guy found out that you are not giving us, you are not giving me anything, that's why the guy left you, block your phone, decided to go away far, because he was shocked that the whole prophet can be lying. Mina, you know? And the guy also looked at it that when his own mom had a little challenge, when she came around, we were paying. He was dropping money, I was dropping money. We were dropping money, he was dropping money. But we thank God for how God did it eventually.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bẹ́ẹ̀ yín Yorùbá náà lẹ sọ wípé wọ́n ń wòyàn níwò ẹkún, wọ́n ń wo rẹ̀ nípò ẹ̀rín, wọ́n ń wo rẹ̀ ní àwòrán ẹ̀rín. Àwọn ayé tẹ̀ ń sunkún fún pé wọ́n kàn sunkún fún rẹ̀, kò mọ̀ pé inú ẹkún lòún wà, kò pé láti irun orí ẹ̀ dé èékánná ẹsẹ̀ ẹkún ni. Àwọn èèyàn dẹ̀ ń ké fún bí ọ̀rọ̀ àwọn ní TikTok pé don't cry, don't cry. Ó ti ń sunkún already, àwọn èèyàn ń sunkún fún already, ṣùgbọ́n gbogbo ara ẹ̀ láti irun orí ẹ̀ dé èékánná ẹsẹ̀ ẹkún ni. Ṣùgbọ́n wà ní ẹni mo wà pa, mo wà pa ẹni Ọlọ́run ò dùn ẹnu, ó lọ gbé pákẹ́ẹ̀tì ṣúgà, òun jẹ́ kí o lè fi rí dùnú. Òun ni sórí ìlú àwọn wọ̀nyẹn. So wọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni mò ń sọ fún àwọn ẹ̀yin Yorùbá náà ló sọ pé ọlọ́run àbetí dídi wọ́n ríra wọn ni.
Ó dà ẹ, àwọn míì tún tẹ̀síwájú nínú àwọn ọ̀rọ̀ wọn. Wọ́n ní àwọn ò mọ̀ pé ohun tó ki tó báyìí ó ń bẹ lẹ́yìn ọ̀rọ̀ àwọn orí àwọn méjèèjì, ṣùgbọ́n àwọn ṣẹ̀ṣẹ̀ wá rí bí gbogbo ẹ̀ ṣe rí kodoro ni.
Ṣé sọ kí nìkan fún kẹ́tẹ̀ tó continue, sir? Anytime tẹ bá ti rí pé ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wòlíì ń bá ẹnìkan jà, kò jọ bí olè, kò jọ bí bóyá ẹ̀ ń jà sí nǹkan, bí ẹ̀ ń jà sówó, bí competition, bí pé ẹ̀ ń jà, ẹ̀ ń du customer. Ẹ pé mo sọ fún jọ́ kan pé kò sí pásítọ̀ tó bá ti ṣe pé owó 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 ló ń wá, kì í ṣe pé ọmọ ìjọ ló ní, customer ló ní. Bẹ́ẹ̀ ni, customer yàtọ̀ sí congregation. Customer ní pé àwọn alábàárà.
Pé kì í sọmọ ìjọ ló ní.
Ọmọ ìjọ kọ́ ló ní customer, Oníbàárà ló ní.
Oníbàárà ló ní.
Ẹ ti dá Tìmílẹ́yìn, tẹ ti ń try láti cover issue Tìmílẹ́yìn and the land issue. Ẹni pé ìgbà tí èmi dọ̀dọ̀ yín wípé Black Africa was recording you, ìyẹn Benjamin Adekunle, Evangelist Benjamin Adekunle tó wà lọ́dọ̀ yìí sí, tó ń ṣiṣẹ́ olùṣọ́ àgùntàn, tó tún ṣiṣẹ́ blogger, tó tún ṣiṣẹ́ image laundry. Ẹni ó ti wà lọ́dọ̀ yín gbà yẹn pé ẹ̀yin lẹ́ni kó step down, ẹni kémi continue. You are not that kind of a person.
Black African TV has been doing the video coverage when they were still putting all those gigantic Belford machine on their shoulder. He was in charge. So he's the one interviewing me, doing the video of the church. But when he came, so I asked him to step down for Asabe. So Asabe continued from there. So we are not doing video again. We are not doing anything. So then Asabe continued.
Number one, when I met you in 2012, I never saw Benjamin Adekunle. I don't even know him. As at that time, Benjamin Adekunle was still in the movie scene. He was still trying to survive. He was doing a lot of movies. Most of his movies are not even, they are not popular because I've never come across any of them and I've never seen him in active practice. But he was one of those unknown actors in the Nigerian scene. I didn't meet him there.
Nígbà yẹn tí mo ṣiṣẹ́ yẹn tán, àwa fẹ́ ṣe poster. Mo wá ní ká gbé Bàbá Wándé Gàdàgbà. Bàbá Wándé ló lórúkọ, èmi ò tí ì lórúkọ, owó lèmi wá. That was 2008. I said, "I'm looking for money." Owó ni mò ń wá. Ẹnìkan wá ṣí mi létí, ó ní ṣé mo rántí ohun tó ṣẹlẹ̀ sí mi nígbà tí mo ṣe Ọ̀dájú Ọkùnrin? Ó ní, "I played the lead role in Ọ̀dájú Ọkùnrin." Ó ní Bàbá Sùwé tó ṣe sí méjì ni mo gbé gàdàgbà, tó wọ aṣọ wòlíì, tó gbé Kùránì lọ́wọ́, tó tún gbá fọ̀ṣẹ́ lọ́wọ́. Ó ní ṣé mo rántí àwọn censor board fojú mi hàn nígbà yẹn, which is true. Wọn ò fẹ́ approve fíìmù yẹn ní censor board níjọ́ yẹn, but thank God wípé pẹ̀lú ẹ̀bẹ̀ wọn padà approve pé kí n fi Bàbá Sùwé gàdàgbà sí. Ní jẹ́ pé mi ò jíṣẹ́ òun, mo lé mi, mo lólúwa ò rán mi níṣẹ́ òun. Mo ní bó ló ti rán mi níṣẹ́ tí mi ní jíṣẹ́? Olólùwà sọ pé òun pè mí, òun ti ń pè mí tipẹ́tipẹ́, pé mo ṣe tí kunkun sóhun, pé ìyà tí mò ń jẹ yìí, pé òun lọ́wọ́ sí i, pé tí n bá ṣe ìfẹ́ tí òun, òun á ṣe tèmi. Ìgbà tó tún wá yá, èmi àti Prophet Marcus àti ní àwọn èdè àìyedè kan tí mo ti sá kó church wọn. Mo bá lọ síbẹ̀ níjọ́ kan, mo ti lọ síbẹ̀, mo bá ní mo fẹ́ ṣọ́nà. Bàbá yẹn bá sọ fún mi pé ní à, ó ní lọ sílé ẹ̀kọ́ Bíbélì, lọ kọ́rọ̀ Ọlọ́run, nítorí pé Ọlọ́run lóun fẹ́ lò ọ́, pé àsìkò ti tó tóun fẹ́ lò ọ́, pé tó o bá sì ṣe iṣẹ́ òun, òun máa yẹ̀yẹ́, òun máa dójú tì ẹ́. Iṣẹ́ ìrere yẹn wá ń grow sí i, wọ́n á ní òye sí nínú iṣẹ́ ìránṣẹ́. Ní kúkúrú ṣá, ó tó di pé Ọlọ́run wá fìdí mi múlẹ̀ sí Elisha Parish of CCC tó wà ní Abúlé Ìrókò, chọ́ọ̀chì Prophet MKO Tibetan, Prophet Marcus. Àwọn wá sọ pé àwọn fẹ́ kí n jẹ́ assistant shepherd àwọn, àbí kí n jẹ́ number two àwọn ṣá. Mo wá jẹ́ number two in their cathedral. He said somebody that travel all over the world, ó ń lọ America, lọ sí everywhere, kò ń gbélé. So èmi mo máa ń dilé mú, èmi mo jẹ́ bí olùṣọ́ àgùntàn ní ọ̀dọ̀ wọn. Mo dẹ̀ ní an assistant too. And lọ́wọ́lọ́wọ́ yìí, mo kọ́ sọ pé mi ò ṣiṣẹ́ acting mọ́, mo ti fi ṣe acting lẹ̀, but notwithstanding, message tó ṣe sí wá ní ẹ pé Olúwa ní kí n padà sí iṣẹ́ yẹn. Olúwa sọ pé kí n padà sí iṣẹ́ yẹn. Mo ní àá, ṣé bóun ló ní kí n ṣètò òun, mo ti ṣètò yẹn, kí ló tún fẹ́ padà lọ ṣe ní ti tíátà? Olúwa ní kí n padà, iṣẹ́ yẹn wá ń jẹ́ wọ́n sọ bí wọ́n sọ bí. Mo tún ṣe padà sí di tíátà nìyẹn. Mo tún ti padà dé o. The return of the legend. Ìjíbẹ̀rù is back in the movie industry and back with a full force. Ògo sẹ́yìn sì máa ju tàtẹ̀yìnwá lọ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Ọlọ́run tó ní kí n padà, ó ní ohun tó fẹ́ lò, purpose tó fẹ́ lò yẹn, èmi àti yín la jọ fojú rí i.
Kí ni wọ́n ń tà tán bára?
Ṣebí ó parọ́, ó gbowó, ó ti ta nǹkan kan náà ni. Báwo ni mowó wá, owó dẹ̀ ti ṣe transaction ti mọ ọ̀nà kọ́nà tó lè fi máa gbowó lọ́wọ́ èèyàn, transaction ti lọ. Sọ̀rọ̀ mi yé yín sìn. So ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nínú Bíbélì. Ẹ má bínú pé gbogbo Ṣé ẹ rí, olóòótọ́ ló máa lékè sà.
Ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú.
Ẹ máa rí wípé nígbà tí Anna tó ń wọ́mọ tí ò bímọ, ó sọ fún Ọlọ́run pé, "Olúwa, tí ọmọ ìbá ti dé, mo fi fún yín." Inú sílò náà ló máa máa gbé. Àwọn tó wà ń sílò gangan ni wòlíì tó ń pè ní Élì. Ó wá ní ọmọ méjì tó ń pè ní Ofni àti Fíníásì. Mo rò pé ń gbọ́ mi sà.
Àgbọ́yé.
Now, wọ́n sọ wípé àwọn Ofni àti Fíníásì, wọ́n sọ pé ọmọ Bẹ́líàlì ọmọ ni wọ́n. Àwọn tó bá pè ní Bẹ́líàlì ni ọmọ tí ò wúlò, ọmọ tí ì gbọ́ràn. Ọmọ wòlíì ni wọ́n jẹ́ Bẹ́líàlì. Kí ló ṣẹlẹ̀? Wọ́n nígbà tí àwọn tó wá rúbọ bá ti dé, normally tán bá ti rúbọ tán, ṣé ń gbọ́ sà?
Àgbọ́yé.
Wọ́n máa ṣe tán. Tó bá ti ṣe tán, wọ́n wá ní ó yá, mú fork. Èyí tí fork ẹ bá ti mú ni kò mú. Tí fork bá ti múnu ẹran tán boil inú kòkó ńlá, ìgbà mi ó lè gbé igbó dídí apá ẹran ni ó lè dé tó sì wọ́n gé kéékèèké, ó lè jẹ́ ìgẹ̀ ẹran, ó lè jẹ́ ìtàn ẹran. Èyí tí fork ẹ bá ti mú, wọ́n ní kán tiẹ̀ tó ṣe gan, wọ́n ti máa sọ pé, "Bá mi bu eléyìí wá, bá mi bu eléyìí wá." Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní argue. Wọ́n nínú Ọlọ́run ò sì dùn sí wọn torí pé ọmọ Bẹ́líálì ni wọ́n. Wọ́n ní bàbá wọn ò tún ráyè bá wọn wí. Àmọ́ iye pásítọ̀ ni ò ní bá wí. Bàbá wọn ò dẹ̀ bá wọn. Ní bàbá wọn ò bá wọn wí. Wọ́n kàn máa sọ pé, "Má má jẹ́ kí Ọlọ́run bínú sí yín." Wọ́n ní ìdùnnú Ọlọ́run dẹni pé ká kú dànù. So anytime tó bá ti rí tí ìránṣẹ́ Ọlọ́run àti èèyàn kan ń jà, greediness, owó wà ń bẹ̀ sà.
Pé owó wà ń bẹ̀.
Owó wà ń bẹ̀.
Ọ̀dà ẹ n tó tún wá wà ń bẹ̀ rèé. Àwọn kan ní nínú comment section, àwọn kan ní n tó máa bí gbogbo ilé ò le ju pé wọ́n ní bàbá wòlíì yẹn ó ti máa ń sọ̀rọ̀ fatafata gbogbogbogbogbò pé kò síbi tí ò lè sọ̀rọ̀ sí. Ẹ gbọ́, wọ́n níyẹn ló lè wà lára tó lè farú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣé ẹ faramọ́?
Ẹ ṣe bí ọ̀rọ̀ tó ń sọ náà ṣe bẹ́ẹ̀ ni tó gbé jáde nínú ọ̀rọ̀ náà nìyẹn náà jọjà. Ẹni tó máa yí nìkẹ́ àti yìnyín ní padà ẹ̀ ló ń bájà, ṣe bí yẹn ló gbé jáde. Àìmọye àwọn anointed men of God, omi wà ní village, omi ń salágbàro, omi ò ríyàn gbé jáde náà.
20 years or how many years? I've been doing it for years, for almost a decade and a half before I met Prophet Tibetan. And I'm very adept in what I do. I know, by God's grace, I know what I do. So, but the guy was just a cameraman that Prophet Tibetan prompted into a competitive mood with Gbenga Dan Asabe. Because everybody is like, "Oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah, ìwọ náà máa ṣe, oh yeah, oh yeah, ìwọ náà tó bá ti ń ṣe ń sìn wá lówó wà ní gbogbo ẹ̀." I met the guy somewhere. I was coming from an event someday like that. And we ran into each other in Iyana Ipaja area of Lagos. And the guy said, "Ah, Asabe Africa, ó ga o. Mi ò mọ̀ bẹ́ẹ̀ kí n gbowó lọ́wọ́ bàbá." I said, "Ah, what do you mean?" He said, "Èmi ò mọ̀ bí a ṣe gbogbo kíní tẹ̀ ń ṣe, ṣe free free lẹ́ ń ṣe. Pé ah, bàbá ló jẹ́ kí n mọ̀, bàbá bẹ̀rẹ̀ sí ní fi yín bú mi. Pé tí bá ti fẹ́ gbowó mi, bàbá máa delay mi. Kọ́ wọ́n fún mi 20,000 check mi, kọ́ fún mi lówó mi. Á dẹ̀ di pé kí n lọ, kí n bọ̀, kí n sùn ìjọ́ kejì. Pé bàbá tó ìgbà tó yẹ wà bẹ̀rẹ̀ sí ní bú mi, Àṣàbí òun gbowó, ìwọ náà nìkan ló ń gbowó, ìwọ nìkan owó, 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 Àṣàbí nìyẹn, kò ń gba kọ́bọ̀, kò ń ṣe kíní kan." And I was like, "Yes, that is me." So the guy said, "Ah, èmi ò lè, ah, èmi ò mọ̀." And this is a guy that was with you, according to him, since 2007, I think. I met you in 2012. He has been with you since 2007, I think so. Yeah, 2005. Yes. He's been working and working and working as your cameraman. And that is the guy I met, not Benjamin. So you are not the author of Asabe Africa. I am Asabe Africa. People know me. I have been doing that since when I was in the editorial. Asabe Africa has been Asabe Africa. And the reason is that I have traveled to few African countries and I love the environment. I've been to Lome, Togo, I've been to Accra, Ghana, I've been to Freetown, Sierra Leone. And there is more. By the special grace of God, we are still going to cover. I'm an African by nature, and I'm African by perspective. I am an African by orientation, and I'm I am an African by futuristic postulations. I love Africa. I studied history and I know the history of my people. I know what I've read about Africa. I know what I should know about Africa now and in the coming years. So Asabe Africa, you cannot take it out. You so much. You came like as if it was when we got you that we even started journalism. You came as if, oh, it was as if when we got to you, we started life. You came so hard as if, oh, it was as when we came to you that everything began. You didn't want us to take any grace out of your place. But we came with our grace and we unleashed that grace on you. You are just a backstreet prophet looking for something to grab and something to eat. You are a backstreet prophet looking for survival. And we came at the right time. As at that time, you can imagine if I was not collecting money from you, then ó mì pé mo tó dá nǹkan mi ṣe ní ìgbà yẹn tí mi ò kí ń béèrè owó. I remember in 2017, there was a day we were traveling out of the country, and myself, my wife, we drove to the church. We were so broke that day. We were so broke, there was no money, because that was the year he told me to stop going to city people. It gave me like a vision that I should ignore Seye Kehinde, I should stop doing anything with him, that don't get jealous tẹ́lẹ̀. And the reason is because some of your stories we take there, they were not used. Now, that day my wife was telling me, "Oh, the yáwó lọ́wọ́ bàbá, wọ́n fún ẹ̀ yáwó lọ́wọ́ wọn, ó dẹ̀ kó lè yá nǹkan ká tẹ̀ ní nǹkan kan." And I told my wife, say, "Má jẹ́ ká yáwó lọ́wọ́ máa yí o. Ah, má jẹ́ yáwó lọ́wọ́, tá a bá yáwó lọ́wọ́ ẹ̀, ó lè dé Amẹ́ríkà yẹn kó tó fura preach. Ó lè ní ní Nàìjíríà àwọn journalist tún tọrọ owó lọ́wọ́ olùṣọ́ àgùntàn. Àwọn kò ní Nàìjíríà àwọn journalist ń yáwó lọ́wọ́ olùṣọ́ àgùntàn, àbí tọ́wọ́n bá tí olùṣọ́ àgùntàn wọn ò lè jẹun." I made sure that day, despite the pressure from my wife, I ran out. I said, "No, we let you go." And eventually I drove. Even the fuel in my car, it was a miracle that the fuel took us home. But I made sure, and it was that day, I said, I called a colleague, a friend, who is still generous till today. He said, "Ah, I think, give me this to the end of the month."
Tó bá rí wọ́n bá ráyè, ọ̀tọ̀ ní fame, ọ̀tọ̀ l'anointing. Ẹlòmíín ní fame, kò l'anointing. Ó torí pé ó dó sí channel ló wà positioned níbi tí fame wà through the media and other things. Bá a ṣe wà yìí, ó ní fame, but ẹlòmíín wà, ó ní anointing ṣùgbọ́n kò ní fame. Irú ẹni tó ní anointing tí ò ní fame yẹn, bí ò bá ṣọ́ra, á parí sínú oko alágbàro síbẹ̀ ni. Àìmọye brain tó ń ṣe agbóla, àìmọye brain tó ń ṣe brick sọfẹ́ sọ pé ẹ̀ẹ̀kan wo ni anointing burúkú wà lórí ẹ̀, torí pé kò ráyè jáde ni. So ẹni tó bá ráyè jáde, kó má fẹ́ nìkan ṣe yẹ̀yẹ́, torí pé ẹni tó fi ń ṣe yẹ̀yẹ́ gan lè lánàá, ó lè pò lè ní problem lọ́la, òun ló máa gbọ́wọ́ lé ẹ lórí kára ẹ̀ yá. Ayé òde mọ́.
Ó dà, ibi ọ̀rọ̀ wá dé dúró yìí, kí ni tó yẹ kí Tìbẹ́tàn mọ̀, ìyẹn wòlíì Tìbẹ́tàn?
Tó bá ṣe wípé brother mi ni wòlíì yẹn, mi ìkúkú mẹ́tọ́ jẹ́ bẹ́ẹ̀ náà mi, I don't know him. Bàbá pàdé báyìí, mi ò mọ̀ rí, I don't know him. But tó bá yẹ pé brother tèmi ni, advice máa sọ fún mi pé kó lọ settle pẹ̀lú bọ̀bọ̀ yẹn, kó lè jọ ṣe program padà, káwọn èèyàn gbàdúrà, kí inú àwọn èèyàn dùn, kó fà mọ́ra. Torí tó bá fà mọ́ra, ẹ tó mọ̀ bẹ̀rẹ̀ ẹgbẹ́ ẹ sọ́lẹ̀, òun ló mọ̀ bẹ̀rẹ̀. Kíní kan dẹ̀ wá wà, bó ti wù kó gégùn lébọ̀ yẹn tó lè má ṣe, Ọlọ́run lè má dáhùn. Gbogbo nǹkan kan ni Ọlọ́run dáhùn sí. Tọ́lọ́run bá ń dáhùn sí gbogbo nǹkan, kí ló dé tí àti mú gbogbo amúrọ̀bà bí ṣe gbọ́ Ọlọ́run ò rí? Ẹlòmíín wà, ìparun tó fẹ́ parun yẹn, ọ̀run lórí ìsáfù ẹ̀ fún, torí pé ó ti mọ̀ pé kì í gbọ́ràn.
Kí wá ló yẹ kí Àṣàbẹ́ ó mọ̀ o?
Ah, ṣe mọ̀ wípé level oníkálukú ní. Tó wáyé pé ọmọ ìjọ tèmi ni ẹ́, màá ní kó fọwọ́ wọnú, kó gbàgbé ẹ̀. Ibi tó bá dé yìí náà ó tó.
Ó sọ pé òun ò já lóun ò, ó lóun kàn wá clear yẹ̀ ni.
Ẹgbà tó dẹ̀ ti clear ẹ̀, kán gbàgbé ẹ̀ síbẹ̀.
Wọ́n gbàgbé síbẹ̀.
Kán gbàgbé ẹ̀ síbẹ̀.
Tọ́ ó yá, àmọ̀ràn wà lè fún àwọn wòlíì tàbí ìránṣẹ́ Ọlọ́run.
Àmọ̀ràn tí mo lè fún gbogbo wòlíì àti ìránṣẹ́ Ọlọ́run ni pé ẹ yéé ṣe business pẹ̀lú ọmọ ìjọ.
Give me this to the end of the month. I try not to take money from you because I know Your temperament when it comes to money. I understand the dynamics of your temperament. You are somebody that if you give anything to anybody, it might become the topic for the next sermon.
You're from America State. Ẹ kó wọlé sọ́ọ̀sì. Ẹ kó wọlé sọ́ọ̀sì. Ẹ jẹ̀bi wa fẹ́ kí lẹ̀ ẹgbẹ́ nǹkan tó bàjẹ́ débi àtúnṣe ó lọ lóyìnbó àrídà mẹ́wàá àrítọ̀rẹ́ àánú bóyá tó ní nǹkan tẹ̀lé.
Àwọn bá mi ṣe ọmọ èé báyé ṣe.
Lọ́rọ̀ lélẹ̀ ìwàásù wo la wà kọjá? Olọ́mọ ọmọ sì kò gbé tiwa ọlọ́lé, àwa ń tọ́jú ẹ̀, ó gbádùn tán, ó lọ sí Amẹ́ríkà. Ẹ̀wọ́n tẹ̀ wá tó yá sí bí nǹkan tó dàrú dé, ó tún padà bọ̀. Ṣé wọ́n dá wa sí pé fún ìṣòro ni? Màmá fi wàhálà lẹ̀ jàre. Ṣé báyìí lẹ́ mojú Ọlọ́run jẹ́ gbà mí? Bẹ́ẹ̀ ni mo ti bá mi lé ní o fẹ́ fi ẹkún pàdé mi. Ọlọ́run ní ṣe tèmi lẹ́kún.
Ẹ yé jà lórí ọ̀rọ̀ owó, ẹ yé bá ẹni tó bá gbé yín dìde jà. Ẹni tó gbé ẹ dìde lè la ẹ mọ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé kíní kan ṣẹlẹ̀ ńgbà kan, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ lórí brother wa yìí, Fuji artist nọ́gbẹ̀ẹ́ Masha, láàrin sọ̀rọ̀sọ̀rọ̀ kan tó gbé ní Murphy.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé Ṣé ẹ mọ̀ pé bàbá fọgbọ́n ṣe pẹ̀lú bó ṣe lóun lókìkí tó, ó fọgbọ́n ṣe, because Murphy yẹn, bó ṣe wà yẹn, MC Murphy yẹn, voice ni.
Murphy àti bẹ́ẹ̀ ni.
Ó dàgbọ́n ní manager station Ayéfẹ́lẹ́ ní Fresh bẹ́ẹ̀.
Ẹ tẹ̀síwájú.
Ok, bí Murphy yẹn ṣe wà yẹn is a voice, kò lówó tó Masha, but Masha, torí pé Masha gbọ́n, ó dẹ̀ wà educated, very wise, ó tètè fàmọ́ra, ó dẹ̀ apologize pẹ̀lú bó ṣe lówó tó jẹ́ olóyè ni, ọmọ ọba ní, ọmọ àtọ́ba tẹ́lẹ̀ kó tó jọba ní Wàsíù Àyìndé. Nílé bàbá, ọmọ ọba ní, nílé ìyá, ọmọ ọba ní, nílé àna, ọmọ ọba ní. So very soon gan, tó bá ló máa jọba Ìjẹ̀bú sí i àlè, but ó ti mọ level ẹ̀ tó wà, ah, reputation yìí máa bàjẹ́ o. And ó dẹ̀ mọ̀ pé òun wà famous among the police. Wàsíù Àyìndé is not just an artist, ó wà láàrin who is who is who in Nigerian politics. So ó tètè gbọ́n, ó ti fọgbọ́n àgbà bẹ̀bẹ̀, gbogbo ẹ̀ ó dẹ̀ pa náà síbẹ̀. Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ síbẹ̀, à ń gbọ́ nu rédíò tó ti ń bú, tó ti ń fẹ́ máa bú.
Tó ti ní ọmọ lórin mọ́.
Wọ́n ti ní kọ́ máa lórí ẹ̀ mọ́.
Nígbà gbogbo rédíò bàbá
Ó ti fọgbọ́n àgbà, ó gbọ́n ní gbogbo nǹkan kọ́ lè Gbogbo nǹkan kọ́ lè ẹ̀mí pé bàbá fúnra ẹ̀gán dẹ̀ ti wà nínú ayé tẹ́lẹ̀, ó yẹ ó mọ gbòòrò ni, ọmọ gbòòrò ní Wàsíù Àyìndé.
Ó tán lọ́nu.
So ó ti, that's why àwọn èèyàn bá rí tí wọ́n bá preach in church nígbà mi, wọ́n ní, "Ah ah, experience pọ̀." Wàá wà nínú ayé náà kó o tó lè dọ́run.
Wàá wà nínú ayé náà kó tó lè dán.
Inú ayé ló wà kó tó dọ́run. So tó o bá dẹ̀ mọ bó ṣe ń lọ inú ayé, tó o mọ gbogbo rudiment àti gbogbo ingredient tó gbé ayé ró, o finish nìyẹn. À ní kó o ṣoògùn, àmọ́ wisdom là ń sọ. Ó ní bí Bible sọ pé wisdom is the principal thing, therefore get wisdom, in all thy getting get understanding. So if wisdom is the principal thing, wisdom has no vice principal, it has no deputy. So bó ṣe rí nìyẹn.
Tọ́ ó dà, ẹ jẹ́ kí n wá tún mú wá báyìí.
Kó fọgbọ́n fà á mọ́ra.
Àṣàbẹ́ fún rẹ̀. Àṣàbẹ́ fún rẹ̀ àti sọ ti Tibetan àtàwọn wòlíì àtàwọn ìránṣẹ́ Ọlọ́run. Ok, Àṣàbẹ́ fún rẹ̀ àtàwọn agbóhùnsáfẹ́fẹ́, kí ló yẹ kán mọ̀ nírú ipò báyìí, tán bá bára wọn nírú ipò báyìí?
Ṣé n sọ nǹkan kan fún yín? Ìwọ̀nba díẹ̀ la lè sọ fún àwọn wọ̀nyẹn, because number one, tó bá dé, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ gbọ́n náà.
Ọlọ́run ló lọ́gbọ́n.
Ẹ̀ tó bá ti dé pé sọ̀rọ̀sọ̀rọ̀ ń confront wòlíì, ẹ̀ ti mọ̀ pé wòlíì yẹn yẹ̀yẹ́ rẹ̀, Ọlọ́run dẹ̀ ní dáhùn. Èmi kọ́ lọ́nà, but mo sọ fact fún yín. We know how God talks. Ọlọ́run kì í dáhùn sí ìkànnì dẹ̀dẹ̀dẹ̀. Ọlọ́run fẹ́ wọ́n ní mímọ́ lọ́lọ́run, ẹni tó bá sìn láti sìn nínú mímọ́. Tọ́lọ́run bá ti rí pé wòlíì tán yẹ̀yẹ́ yìí, ó ti rìn inú ìdọ̀tí, àfọgbọ́n ṣe pípọ̀ òun rí. Wàá wá máa kó ti "Touch not my anointed, touch not my anointed." Is the anointed holy? Is the anointed position himself in the right place? Ẹ gbọ́n kan tí Bíbélì sọ ni, ó ní, "The rod of the wicked shall not rest upon the lot of the righteous, lest the righteous put forth his hand into iniquity." Ó ní ọ̀pá àwọn èèyàn búburú kò ní bà lé ìpín olódodo, kí olódodo náà má ṣe kí ni, má tọwọ́ bọ ẹ̀ṣẹ̀. So ìwọ olódodo gan, má tọwọ́ bọ ẹ̀ṣẹ̀.
Tó o bá fẹ́ kí ọ̀pá èèyàn búburú bà lé ẹ lórí.
Kí n tó wá mọ̀, kí n tó ká tó.
Why should a man of God, I'm very sorry, why should a man of God kẹjọ máa ṣe dúnàdúrà, kẹjọ máa bú yín lórí TV? Ah, bàbá ló yẹ kó jẹ́ fún. In fact, ó yẹ kó bú ebú ẹ kó dẹ̀ dákẹ́, bí bàbá wa kan tó ń pè ní TB Joshua yẹn. TB Joshua, nǹkan tí TB Joshua fi la ọ̀pọ̀lọpọ̀ men of God in the whole world ni pé bó o bú dọ̀la, kò ní dáhùn. Àwọn ó dẹ̀ máa keep gbogbo record nǹkan. So ẹ wo irú àwọn tó ń sọ̀rọ̀ TB Joshua, tó ń sọ̀rọ̀ TB Joshua, kí ni evidence? Mi ò sọ pé mo support ẹ̀, mi ò dọ́dọ̀ ẹ̀ rí, mi ò mọ̀ directly rí. Ìgbà tí mo kàn ń ka autobiography ẹ̀ ni mo rí pé the same hospital náà bí wá sí. Yes.
Àti ẹ̀sìn tó sì ń lọ sínú ọ̀rọ̀ TB Joshua lọ́tọ̀.
Hospital Hospital yẹn, àwọn colonial master ló ní hospital yẹn. Ó wà ní ìlú kan tó ń pè ní Ẹ̀gbẹ́ ní Kogi State. Ibẹ̀ náà bí mi sí. Òyìnbó ló kún. Àwọn tó bá jẹ́ ọmọ Ẹ̀gbẹ́ tó bá ń gbọ́ ìwọ́n máa gbọ́. Òyìnbó ló pọ̀ ní around 1970, tó máa gun machine, tó máa gun mọ́tò káàkiri. Wọ́n ṣe àwọn flowers. Ìlú yẹn ò ń ṣèlú tó tóbi lọ títí o. Ibẹ̀ náà bí mi sí. Àwọn òyìnbó ló kún bẹ́ẹ̀ ńgbà yẹn. My doctor is Dr. Campion. Mo rántí òun ló sign certificate of birth mi pẹ̀lú àwọn cursive writings. Ó wà lórí certificate of birth mi bẹ́ẹ̀. Ibẹ̀ kan ibẹ̀ ọjọ́ tí mo wá rí tí mo ka autobiography mo kẹ́ so Ẹ̀gbẹ́ hospital, Ẹ̀gbẹ́ ECWA hospital, àwọn ECWA church lónìí, Ẹ̀gbẹ́ ECWA hospital, òun náà bí TB Joshua sí, and it's from ìlú kan tó pè ní Arigidi Àkókó.
Àrígídí Àkókó. Ní Ìrùn Àkókó.
Ní Ondo State.
Ní àgbègbè Ìrùn Àkókó.
Ibẹ̀ náà bí sí. Wọ́n dẹ̀ gbé wá ibẹ̀ náà, gbé Ẹ̀gbẹ́ náà wá gbé wá tó fi tó. Àwọn òyìnbó gan ló gbẹ̀bí ẹ̀ bó ṣe wà yẹn. No wonder àwọn òyìnbó náà dẹ̀ ló wá padà wá. Àwọn òyìnbó náà padà. Kò tí ì sí ìjọ tó host òyìnbó àti black papọ̀ tó in the whole world tó ìjọ TB Joshua. Sorry, tí ọ̀rọ̀ TB Joshua, ọ̀rọ̀ wọnú ara wọn ni.
Àtẹ̀tún yìí ń lọ sínú ọ̀rọ̀ TB Joshua lọ́tọ̀. Pẹ̀lú ibi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, Máa fẹ́ kí ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta fún gbogbo àwọn tó ń wò wá ní dédé àsìkò.
Okay sir. Ẹ jọ, gbogbo àwọn tó wò wá káàkiri, ẹ bí wá sí pé ọ̀rọ̀ ti Àṣàbẹ́ àbíkílẹ̀ forúkọ ẹ̀ àti Tibetan, ẹ fìyẹn lẹ̀ o, ẹ má fi spiritual sí rárá.
Àṣàbẹ́.
Ọ̀rọ̀ yẹn ti di ọ̀rọ̀ ìdúnadúrà, wọ́n ń ṣòwò ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá ti dàbí pé ó fẹ́ mú àrífín dé ọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run, ẹ wo ti Ọlọ́run, kó má dàbí ẹ fọwọ́ kan ìránṣẹ́ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín káàkiri àti gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn tó bá gbọ́, ẹ jẹ́ ká ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ ìránṣẹ́ Ọlọ́run. Then ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká mọ limit wa náà, torí kó dé stage kan, Ọlọ́run sọ pé ó tó gẹ́ ọmọ Léfì. Ẹ̀yin ọmọ ìránṣẹ́ Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ padà sẹ́nu bodè yín. Ẹ kú òǹbi tó ti ń pín ẹran, ẹ kú òǹbi tó ti ń jà sówó, ẹ kú òǹbi tó ti ń jà sí mọ́tò. Bó ṣe rí nìyẹn.
Tọ́, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín àti ilé ìjọsìn tí Ọlọ́run ti ń bọ̀ wá
Lẹ́ẹ̀kan náà, Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá lórúkọ mi. Mi ò ní nọ́mbà méjì: 08031114450, 08031114450, láti ìjọ The Trust of Christ and Miracles Church, aka Wisdom and Wonders Chapel, ní H Court Street, Adigbe, Abẹ́òkúta. That very simple number ní H Court Street, Adigbe, Abẹ́òkúta. Kò síbi tí ẹni tí ò mọ̀ bẹ̀.
Tọ́.
Then if you want to get me, normally most of my administrations, I do it in English. So you can get me through Facebook.
Kí ni wọ́n á tẹ̀?
Ayọ̀ọ́lá Daniel TCMC. Torí nǹkan tí mo fẹ́ open ẹ̀, mo discover nǹkan tó jẹ́ Ayọ̀ọ́lá Daniel pọ̀, mo la fi pe tèmi ní TCMC. Orúkọ ìjọ mi ní TCMC. Ayọ̀ọ́lá Daniel TCMC ní mi ní Facebook. But nínú TikTok, you want to follow me on my TikTok, I'm Apostle Adeniyi, mo kọ́ lura wọn báyìí, _22. Then ní YouTube, Apostle Daniel Ayọ̀ọ́lá náà ní mi ní YouTube. Then Instagram, Apostle Daniel Ayọ̀ọ́lá.
Tọ́, ó dà, ẹ ṣeun.
But The TikTok nìkan ní Apostle Adeniyi _22.
Ó dà, ẹ ṣeun. Tọ́, kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Wọ́n ní bá a gúnyán nu ewé, bá a ṣe pẹ̀ nínú èpo ẹ̀pà, bá a ṣe bẹ̀ nínú èpo ẹ̀pà, ẹ parí ẹ̀ lọ́dọ̀ yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Mo mọ̀ pé tí wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ tẹ notification bell yẹn, option all, kẹ́ dẹ̀ share fáwọn ẹlòmíì. Ẹ lọ sí comment section, ẹ jẹ́ àjọ bára wa pàdé, kẹ́ sì share dáadáa fáwọn ẹlòmíì lóní.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Abeokuta is a very peaceful place. Matter of fact, the people there are very welcoming. It's the closest to Lagos City. In fact, if you work in Lagos, you can easily stay in Abeokuta. All you need to do is commute via the train, thereby reducing the fatigue that comes in transportation and traffic. Now, this is very possible if you take the very bold step. You can't possibly do all of this and remain a tenant. And that's why Homeland Estate was established, to bring you lifestyle and comfort right to your doorstep without having to stress too much or even spending too much. Now, this is how it works. Homeland Estate was established to give you this lifestyle and comfort easily, and thereby creating solutions to your transportation and accommodation issue easily. It is situated at the heartbeat of Abeokuta, Kolape, where we have accessible road networks, stable electricity supply, and even get to interact with people of value in the community. It is also very close to the train station where you can easily commute from Abeokuta to Lagos. The funny part of it is, if you reside in Abeokuta as a Lagos person or as someone who works in Lagos, you get home first to some people who have to commute to other parts of Lagos. You know the story. You work in VI and you stay in somewhere like Egbeda. Someone who is going to Abeokuta will definitely get to Abeokuta before you do. Now, these are the benefits that you stand to get if you have a land with us. Now, here's what people do not know, that you can actually cut down the expenses on transportation and accommodation when you first take a step by owning a land. Imagine owning a land in one of the busiest places in Abeokuta, matter of fact, the heartbeat of Abeokuta, where you have accessible road networks, stable electricity, and you get to meet people of value in this particular environment. Even as a Lagosian, you can stay in Abeokuta and work in Lagos. All you need to do is commute via train, which is of course provided to make transportation easy for you without fatigue. Now, this is why Homeland Estate was established, to help you sail the shores of life easily without having to spend so much. With a sum of 1.8 million naira, you stand a chance to owning a plot of land. Now, the sweet part is, even when you do not have up to 1.8 million naira, 500,000 naira is a very good amount you can stand a chance to own a land with us. You just need to spread the payment within a stipulated time. We have the 3-month plan, we have the 6-month plan, and we have the 1-year plan. Now, imagine you doing all of this. Tell me, how are you going to have to spend majority of your money for the year in accommodation or transportation? These things are very simple, and that's why we are here for you. Homeland Estates will bring you lifestyle and comfort at your fingertips.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilé wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn.
Àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, máa follow, òun ni ẹ máa wò. Ó yá, sọ pé ó ti lọ. Bembeyeke TV. Lẹ́tí máa rí bẹ́bẹ́ ìkànnì eléyìí ládùn jù, Daniel Sayọ̀mídé mo ní gbààyè, òun ni ẹ máa wò.